Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, ó ti yé yín. Nature, you can't cheat nature. Ìwọ tó bá fẹ́ gbọ́ program mi yìí, Muslim ni ẹ o, Christian ni ẹ o, babaláwo ni ẹ o, má wo oògùn tó ní, má wo ọ̀pẹ̀lẹ̀ tó ní, má wo ewé àtẹ̀gbò tó ní. Àfà, má wo Quran, má wo nọ́kàlì, má wo tesbiu. Pastor, má wo Bible, má wo ago church, má wo omi ìyanu. Bí nature ẹ ká jẹ́ nature báyìí pé akọ̀wà àwà nílé ayé yìí, kò sí ẹ̀sìn, kò sí kankan. O wá believe pé o wá máa ṣe nǹkan, anybody ò ní bí ẹ lọ́wọ́ wò. Nature ó máa bí ẹ tẹ́lẹ̀ pé àdàbí ọ̀ tún lè lo àdàbí gan. Ah, àdàbí kọ́ ló kí nìyẹn ni pé ẹ mo fà á fún Olódùmarè tó dá èmi àti ẹ̀. Ah, ṣé òun wáìnì tó bá ṣe nǹkan fún mi tó pé, ah, mi ò ní agbára tí mo lè fi mú ẹ o, but mo fà á fọlọ́run. Ah, èyí Ọlọ́run kẹ̀, wọ́n fà á fọlọ́run, wọ́n fà á fọlọ́run. Ẹnìkan sọ fún mi pé nature, ìṣẹ̀dá ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi náà, ó possible, mi ò fi bẹ́ẹ̀, but mo ṣáà mọ̀ pé nature yóò dà pé ìṣẹ̀dá ni, ìṣẹ̀dá ni. Ẹ̀hẹ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí n mọ̀. Ìṣẹ̀dá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ́ oh, ta ló ń gbọ́ mi? Psychologically, ó lọ já olè, ṣó ń gbọ́ mi o? Ó lọ rob, ó pààyàn lẹ́kún, wá fi ń jayé, ó ń jayé, ó tọ́jú ọmọ ẹ, ó tọ́jú ìyàwó ẹ, ó tọ́jú ẹbí ẹ. Ẹni tó fi sí ipò ìpayín keke, òṣì ẹ̀rín, tó sọ ìdílé ẹ̀ síbẹ̀, ìwọ wá gbé ìdílé tiẹ̀, òun pa wọ́n lẹ́rìn. Ìkorò ló máa gbẹ̀yìn ayé yín. Ó lè má wàá ṣẹlẹ̀ sí ẹ, nature ni, ọmọ ẹ máa kẹsàn-án. Ṣe rí àwọn nǹkan kan wà ní Bible àti Kùránì àti pé ó dàbí òwe, kò dẹ̀ ń ṣòwe, nature ló fi sọ. A ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kínní tó fi rán tó fi dórí ìkejìlá. Irọ́ ni, ìkejìlá kọ́, ó máa máa lọ bẹ́ẹ̀ ni. Ọmọ ẹ tó bá máa escape ẹ̀, ọlá Ọlọ́run nìkan ló lè fi escape ẹ̀. Òun kẹ̀dẹ̀rẹ̀, ó ti yan àyànmọ́ dáadáa wá látọ̀run, ó kàn gba ìpasẹ̀ ìwọ olórí burúkú yìí wá sáyé ni. Ta ló ń gbọ́ mi? Tí o bá bí ọmọ, ẹ má bìlì pé tí bàbá bá jẹ́ bàbá olórí burúkú tó ń bàlù jẹ́, ọmọ ẹ̀ náà gbọ́dọ̀ jẹ́ olórí burúkú. Ọmọ yẹn yan àyànmọ́ dáadáa wá láti òde ọ̀run láti wá ṣe nǹkan lé ayé, ó kàn gba ìpasẹ̀ bàbá olórí burúkú wáyé ni o. But nínú ìwà orí burúkú tó ń wù, Ọlọ́run ọba máa fún ẹ ní ìyí tó máa jẹ́ nù ìyá, ó máa àtọ́ ẹ ló máa fi tọ́ ọ. Òun gangan ni DNA wa yìí, ó máa bí irú ẹ̀ gangan tóun náà máa lọ fèsì kan tó ń fèsì ilẹ̀. Ta ló ń gbọ́ mi? Ok, ọ̀tá fàsókè oyúdó borí bọ́ba yóò rí ẹ̀tọ́ ń wù ẹ̀. Ìwọ ti ṣe báyìí pím, o ti yídó borí, o ti escape. Ọba ọ̀run wù ẹ̀. Tí wò bá jẹ́ ìyà yẹn, DNA ẹ máa jẹ́ DNA ẹ lọ́mọ tó bí, ara ẹ ló ti jáde. Ẹ̀mí ẹ sì wà, ìwọ́kọ̀ ti kú látara ni, ẹ̀mí ẹ sì ń bẹ láyé ta wà yìí. Òun lọ́mọ ó máa jẹ ìyà yẹn, o ò lè escape ẹ̀. Nature ni, nature ni. Kò sí nǹkan tó ń jẹ́ pé astagfirullah láàyè o, mo dárí jẹ́. Ah, irọ́ ni. Ah, ok, ibi tó yẹ kí n ti jẹ́ èèyàn, tó yẹ kí n ti ní owó, tó yẹ kí n ti ṣoríire, ó bà tèmi jẹ́ bẹ́ẹ̀, ó bà tèmi jẹ́ bẹ́ẹ̀. Ó wá expect pé ó wá lọ sọ fọlọ́run pé Ọlọ́run ò dáríjì mi, dáríjì mi. Ọlọ́run dẹ̀ máa dáríjì ẹ̀, ó dẹ̀ bà tèmi jẹ́ gbé. Àánú o, rorí ẹ̀, ó yá láàrin màtí ẹ̀, rorí, rorí ẹ̀, rorí ẹ̀, kọ̀ rorí ẹ̀, kò kọ̀ wó bẹ́ẹ̀. Tó bá yẹ kí bóyá rí nìyẹn lóòótọ́ o, ẹ̀yin èèyàn, ẹ pààyàn lọ o, ẹ ṣe ká lọ o. Tó bá ṣáà ti ṣe lọ́tọ̀ àforíjì ẹ̀ṣẹ̀, ó ti dẹ́ irọ́ ni, ò ní bímọ lẹ̀ ni. Ok, èmi àti ẹjọ́ ń jà, èmi àti ẹjọ́ ní nǹkan, ó wá kó ogbò èyí tó jẹ́ tèmi, ó sọ di tiẹ̀. Àjọ wa dàgbà, àdàgbà, àdògbà, wa kú, àwọn ọmọ wa náà tún bẹ̀rẹ̀. Ṣé ìwọ ti fi èrú kó ọ̀rọ̀ tó yẹ kó jẹ́ tèmi àti ẹ, ó ti fèrú kó jọ. Ìran tiẹ̀ máa máa lówó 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 lọ, ìran tèmi máa máa tòṣì. Kò ní jẹ́ ìran tèmi o, ìran ẹlòmíì máa máa tòṣì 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 tòṣì. Ọlọ́run àbá dẹ̀ máa wò kó dẹ̀ máa kí ìran ẹ̀ dẹ̀ máa tòṣì lọ bẹ́ẹ̀. Ah, no, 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 no. Ẹ wo, ẹ wo sórí ẹ̀ náà, kò possible. Nature ni ó máa béèrè o.
Ẹ̀yin méjèèjì, ìwọ tó sáré ṣèkà fún mi, àjọ escape ẹ̀, àwọn ọmọ wa náà máa fèsì ẹ̀. Ọlọ́run ọba ò dẹ̀ ní gbáre fẹ́lẹ́bi, kò ní gbẹ̀bí fáláre. Òṣùpá fi kọ́ wípé nítorí pé Ọlọ́run ò fẹ́ kíkà wá di òrìṣà ló fi bí ẹ̀san. Ọlọ́run ò bímọ lóòótọ́ bọ̀ tó bí ẹ̀san. Ẹ̀san tẹ̀ ń wò yẹn, ọmọ Ọlọ́run ni. Kò dẹ̀ síbi tí ẹ̀san kì í gbà ṣiṣẹ́. Ara wa tó ń gbéṣe wàhálà yìí, ẹ̀mí ẹ̀ tó jẹ́ kó sinmi yìí, òun mu gbó, òun mu jẹ̀dí, òun mu kí o gbé ẹ̀sùn ẹ̀ ní ìjọ́ tó bá gbé ẹ. Àwọn ẹnìkan wọ́n ní kidney problem, wọ́n ní transplant, wọ́n ò bí ẹ bẹ́ẹ̀ náà. Ó ní nǹkan tó ti ń ṣe kó tó ní kidney problem, ó ní nǹkan tó ti ń ṣe kó tó ní stroke, ó ní nǹkan tó ti ń ṣe kó tó ní gbogbo àwọn àrùn òṣìṣẹ́ nípa ń sọ yìí. O ò lè wà natural kó máa jẹ nǹkan tí Ọlọ́run ní ká jẹ, kó máa mú nǹkan tí Ọlọ́run ní ká mú, kó máa nípo ní kidney problem. Ó yá, sọ fún mi, kò possible now, kò possible. Nǹkan kan tó bá ń ṣe jùjùjùjù ló máa lead sí nǹkan tó ń ṣe ẹ́ náà. Àwọn kan wà ní pé Ọlọ́run ló da, ọlọ́run máa fi ń ṣèyàn, àwọn bíi wárápá, àwọn bíi kìnnì kan bọ́. Àwọn kan wà ní pé nígbà tó bí ẹ, ok, ọ bí ẹ láti kékeré, wá dàgbà, wá discover pé liver kan àbí kí ló pẹ́, kidney kan ti bàjẹ́ nu kidney ẹ. Kí ló bà kidney ẹ jẹ́? Sọ fún mi, kí ló bà kidney ẹ jẹ́? O kàn yé déjì láwọn kidney ẹ bàjẹ́, irọ́ ló ń pa. O ti ń ṣe àwọn nǹkan kan, nǹkan kan, nǹkan kan, nǹkan kan bọ̀, ìyẹn ló lọ bà kidney ẹ jẹ́. Heart failure, ó ní nǹkan tó fà á. Ó ní tó bá ti wà, má máa gbé ẹ̀mí ara ẹ gbóná jù. Ayé tó ń wò yìí, ayé yìí, ah, oh, Yorùbá, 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 ẹ káre. Yorùbá ní pé mo ẹ báwo ẹ jọ̀ta ló mo yà bá ní ẹ a kó ayé sọ́wọ́ títí tí ọwọ́ wa ò káyé. Àtúnṣe kínní kan kò tún kúnwọ́. Ayé tó ń wò yẹn kò kúnwọ́ bọ̀, tó bá ní kó dìímú báyìí, kò ṣeé dìímú. Ẹjọ́ mi ò gbọ́ Yorùbá dáadáa, ó dẹ̀ ti fi ṣe mi. Ayé tí àwọn ètò kò tó bá ní kó dìímú báyìí, kò ṣeé dìímú. Tó bá tún máa rí báyìí, kò ju bíntín báyìí lọ. Ayé ni ayé tẹ̀ ń wò yẹn, kò kí ń ṣe AYE, AIYE. Àyè láyé ń jẹ́, àyè ni, kò yé anybody. Mysterious thing, mystery, on nǹkan tó rò bóyá kò possible àbó máa possible, I don't know. Nǹkan tó lọ́hùn lè ṣe bọ̀ tí ò ní ṣe ló pọ̀. Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san. Ẹ̀san tẹ̀dẹ̀ ń wò yẹn, nature ni, ìṣẹ̀dá ló ń jẹ́, ìṣẹ̀dá ni. Òótọ́ nìyẹn tó sọ fún mi, ò parọ́, ìṣẹ̀dá ni. Ó máa ṣèkà fún mi, ìṣẹ̀dá mi ò ní béèrè lọ́wọ́ ẹ. Ó máa bà tèmi jẹ́, ìṣẹ̀dá mi ò ní béèrè lọ́wọ́ ẹ. Ó máa bà tọmọlọ́mọ jẹ́, ìṣẹ̀dá ọmọ yẹn ò ní béèrè lọ́wọ́ ẹ. Ẹ̀yin ìjọba wa, ẹ rí, ẹ forget government, ẹ forget Bible, ẹ forget Quran, ẹ forget babaláwo. Tó bá yẹ pé oògùn lẹ́ ń ṣe tẹ́ fi ń ba tiwa tiwa tí ń jẹ́ láì ṣàwa, tó bá dẹ̀ pé àwọn àáfàá lẹ́ rán, tó bá yẹ pé àwọn pásítọ̀ lẹ́ rán tẹ́ fi ń ba ti àwọn èyí tó pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí, àwọn bàbá wa ló jèso àjàrà, àwa ọmọlẹ́yìn kan. Wọ́n dẹ̀ ní tó lódodo bá ń jẹ̀yà ẹ̀, tó lè tètè tí kìíní kan bá ń jẹ̀yà, olódodo máa pín bẹ́ẹ̀. This is, they call it nature. Ẹ máa wò, má ní ìgbàgbọ́ pé o máa ṣe nǹkan, wàá dẹ̀ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ dáríjì ẹ̀, wàá dẹ̀ máa lọ sínú heaven, wàá dẹ̀ máa lọ sálùjọ náà. Kò make sense, kò make sense. Àìpé ò gbá wọlé. I'm a Muslim, I'm a Muslim, mo ń kírun, mo ò gbá wọlé, bọ̀dẹ̀ mi ò gbà yẹn wọlé. Kírun ẹ ó sọ ẹ báwo lè sọ Ọlọ́run, wọ́n ní pé tó bá dé àlùjọ náà àbí kí tó bá tú ẹrù ẹ, tí ò bá sí ìwà nínú ẹrù ẹ, gbogbo ìrun tó kí, gbogbo àrẹ tó gbàgbọ́ sá, rubbish ni. Ó kírun ò níwà. Kí ló ń pè níwà? Ìwà is nature. Bó bá ṣe lè báyọ̀ relate, bó ṣe lè ṣe pẹ̀lú èèyàn, bó ṣe lè ṣe pẹ̀lú àwọn èèyàn, bó ṣe lè ṣe láwùjọ is nature. Bẹ́ẹ̀ tó bá ti cheat nature yẹn, o fẹ́ gbọ́, a máa ń cheat nature ara wa náà o, ó dẹ̀ máa ń bí wa, òun ní body wa yìí. Kò kí ń ṣe o lè cheat nature ní nature, o lè cheat nature ara ẹ, o lè yan ìṣẹ̀dá ara ẹ, ìṣẹ̀dá ẹ, o lè yàn jẹ fúnra ẹ. Ara pé à ń yàn ìṣẹ̀dá wa jẹ, Ni wípé à ń fúnra wa nísinmi torí àtijẹ àti mu, àṣòtọ́ pẹ̀lú ra wa torí àtijẹ àti mu. Ẹlòmíì wà, ara ẹ̀ tó ń wò yẹn, ara ó ní láti rest 2 days nílé, kó má jáde, kó má ṣe wàhálà, but torí àtijẹ àti mu, ó máa jáde kúrò. Ẹ máa gbọ́ pé ẹlòmíì kú sójú ọ̀nà, ẹlòmíì collapse. Ẹ̀mí tó lòun fún wa yìí, ó dáa fún ìsinmi. Ẹ̀wọ̀n dókítà náà tún discover ní pé lé èdè ó kéré jù, o gbọ́dọ̀ máa sùn bí 7 àbí 8, ṣé 10 hours kọ́ ni? Torí ẹ̀ lọ́ fi wọ́n pé ya ó pọ̀ jù, ó wá délé, o gbọ́dọ̀ ti máa sùn bí 8 or 9, kó dẹ̀ jí ní aago 6 àbágo aago 6 kankan ni. But torí bóyá ìrun àṣùbà àbí ọkọ̀ bẹ́ẹ̀, jí láago 5:30, ó ti yẹ, ó ti ara ẹ̀ ti balance. But ó kú òun lé, ó máa délé ní after 11 láti ibi iṣẹ́, wàá ṣanra, wàá jẹun, wàá sùn, wàá tún jí after 5 to 6, wàá tún gba ibi iṣẹ́ lọ. Ó máa kó òní pẹ́ kù. Ó ti cheat nature ẹ̀, òní pẹ́ kù, ẹ̀mí ẹ̀ ò lè gun. Gbogbo owó sì tó ń wá yẹn náà, ẹlòmíì ló bá padà jèrè ẹ̀. You can't cheat your nature, kò possible. Likewise, you cheat someone nature, ìṣẹ̀dá máa béèrè sókè ìṣẹ̀dá ẹni yẹn wò. Àwọn ọmọ ẹgbẹ́ àwọn Yorùbá wàá sọ pé ah, màá gbá ẹ̀ ń blow lójú yẹn, ah, wàá gbá mi ń blow. Ṣọ́gbọ́n tèmi falágbàfọ̀ ni, mo ò ní dá ẹ padà. Yes, it's nature. O kò múyàn tó pé bóyá apá ẹ ti tóbi bí apá Bruce Lee, o dẹ̀ mo dẹ̀ gbá blow, ẹ̀yìn ẹ̀ dẹ̀ yọ, òun ò wá ní agbára láti nù ẹ padà. O ti cheat nature ẹ̀. Nǹkan tó máa nù ẹ́ wà wájú, ó lè má jẹ́ blow lọ́ máa fún ọ, bẹ̀rẹ̀ kó ló máa face life ẹ fún nǹkan tó wá ṣe fẹ́ ni ẹ tó o cheat nature ẹ ni. Àyàfi tó bá yẹ pé òun ló kọ́ attack ẹ, ló gbé nǹkan aburú wá bá ẹ nìkan. Olódùmarè ẹ̀ tẹ́ ẹ wò yẹn, wọ́n ní ẹ báwo lẹ máa sọ náà, ẹ báwo bá lọ, àbọ̀ àbọ̀. Mi ò gbà, mi ò gbà o. Sọ fún mi, tí àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́ fún wa báyìí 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 báyìí, èmi ò mọ, mi ò fi ṣèbínú o, but nature ni, it will tell, ó máa sọ. Tó bá yẹ pé ẹ̀yin ọba wa o, ẹ̀yin sábà local government wa o, ẹ̀yin governors wa o, ẹ̀yin House of Rep wa, àwọn senate wa o, tó bá yẹ pé lọ́kàn tí yín ẹ fẹ́ tú ìlú ìṣe ni ní gbogbo ẹ ṣe lé báyìí, mo fẹ́ sọ ọkàn méjì kan fún yín. Ìpè àkọ́kọ́ ni pé tó bá yẹ pé ẹ fẹ́ túṣe, ọ̀nà tẹ́ fẹ́ gbà túṣe ti le jù, àwọn èèyàn tó máa kú máa pọ̀ gan kẹ́ tó rí túṣe. Tẹ́ bá túṣe tán, àwọn èèyàn bíntín kékeré ló máa gbádùn nǹkan tẹ́ ṣe, àwọn èèyàn tó kò ti kú. Ìlú tí Yorùbá dẹ báwo ló wá, ìlú tó jẹ tó bá tó àbí kíníkan kíníkan, ìlú náà ò ní parẹ́. Ta ló wà ń bẹ̀ lé nígbà tí bomb explosion ṣẹlẹ̀ tí àwọn èèyàn kú sínú rà Òkè Afá? Ó jẹ according to nǹkan tó ṣẹlẹ̀, bóyá plan ẹ̀ ní o, àbí nígbà yẹn àsàtìgbà yẹn sọ fún wa pé ibi tí ó tọ́jú àdó olóró sí, tí àwọn ìjọba wa, àwọn ológun wa tọ́jú àdó olóró sí, ooru mú àdó olóró yẹn ló fi ń dún gbùm gbùm. Nàìjíríà fẹ́ parẹ́ ńgbà yẹn, ilé ayé fẹ́ parẹ́, ó pọ́pọ́, everybody sá lọ, ẹni tó sá lọ sínú ra, àwọn èèyàn tó kú. So àìbìkítà yín, àìkànkàn kún ẹ̀mú àdúrà àwọn èèyàn tẹ waste life wọn dànù nígbà ayé bomb explosion yẹn. Ẹ̀mú àdúrà àwọn tó waste. Ẹlòmíín sá jílo jílo, sálukọlu mọ́tò, sá lọ sínú ra. Àìbìkítà, kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Kí ló tẹ̀ pípù yìí ṣe bá? Nature ni ṣá, nature ni, ó máa béèrè ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ àwọn tẹpá ẹ̀ máa béèrè lọ́wọ́ yín. Mi ò ní gbà ẹ̀ lẹ́ escape ẹ̀, ẹ̀jẹ̀ wọn máa bí yín. Àìbìkítà yín ni ẹ̀dẹ̀ sẹ̀mẹ́lẹ́mìí nù. Kò sí ẹni tọ́lọ́ ń dá sílé ayé yìí tí ò dákọ́ wá ṣe nǹkan kan lé ayé. Àìbìkítà yín ló pa àwọn ẹlòmíì. Ẹ̀rẹ̀ bí pé ẹnìkan dẹ̀ dúró bì kan lè sọ fún yín pé òun kan tẹ́ ṣe yẹn, òun máa bá yín bí Ọlọ́run máa dáríjì yín. Àtẹni àtiwọ́ ẹ̀ ní sóríire, irọ́ ló ń pa fún yín. Ẹ̀sọ́ ake, ẹ̀sọ́ ake, bá lọ bá lọ, àbọ̀ àbọ̀, bá lọ bá lọ, àbọ̀ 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 o. Ṣe ti gbọ́, ẹ̀yin èèyàn tó bá jókòó tó ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí, kọ́kọ́ jókòó kò wo yẹ pé má sọ pé Muslim ni ẹ, má sọ pé Christian ni ẹ, má sọ pé babaláwo ni ẹ. Yes, what they call nature. Tó bá ṣe ìbàjẹ́, ìbàjẹ́ máa bá ẹ. Tó bá ṣe àbúrò, àbúrò máa bá ẹ. Ọlọ́run ò bí kankan bí ẹ̀san, Olódùmarè bí ẹ̀san. Tó bá bìlì kó ba tèèyàn kan jẹ́, ah, Yorùbá ọ̀tá fàsókè yìí dùbò rí bọ́bọ́ òye ẹ̀tọ́ ń wù ẹ̀. Bálọ̀bálọ̀ àbá bọ̀. Yorùbá a ní àdàpè ọ̀rọ̀, a ní ọ̀rọ̀ gan, a ní àṣà, a ní ìṣe. Ẹgbọ́n náà lóòótọ́, nígbà táwọn people yẹn tó wá colonize wa, nígbà tó dé ilẹ̀ Yorùbá, ṣé wọn ò bá nǹkan?
Nígbà tí àwọn colonial master dé sí ilẹ̀ Yorùbá, gbogbo tó ti lọ colonize pátá ní Áfíríkà, nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Yorùbá, wọ́n rí nǹkan tí wọ́n ò rí ní everywhere, torí a ti ní àṣà, a ti ní ìṣe, a ti ní form of government tí àwọn baba ńlá baba wa ti ń lò. Mo ò fẹ́ tí bá mo sì ń lọ sínú bẹ̀ Yorùbá tó yẹ pé ọmọ Yorùbá ni mo pè ẹ́, tó ní ọgbọ́n tó ọmọ Yorùbá tẹ̀ ń wò yẹn. Yorùbá àkéré nú ayé nobody tó lè sọ fún mi. A ní ọgbọ́n, a ní àṣà, a ní ìṣe, a ní àpẹẹsẹ ọ̀rọ̀. Ọlọ́gbọ́n o, ta ló ń gbọ́ mi? Ẹ máa bá mi ká lọ. Ẹgbẹ́ ẹ̀sìn lẹ̀, ẹgbẹ́ ẹbọ lẹ̀, ẹgbẹ́ Bible lẹ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nature. Tàbá ní ká máa sọ̀rọ̀ ẹ̀sìn, Muslim ni mi, Christian ni ẹ́, Muslim babaláwo ni ẹ́, a máa máa jà márùn yẹn kọ. Kẹ́kà sọ̀rọ̀ nature láàrin ìmọ̀ àti à ń sọ̀rọ̀ nature. Ṣé bó ṣe wà yìí, òun lọ báyìí, ó dẹ̀ mú ọmọ ọlọ́mọ torí pé kò sáwọn òbí ẹ̀ ń bẹ̀, ó dẹ̀ gba etí ẹ̀ torí ọmọ yẹn ò lè sọ̀rọ̀, kò dẹ̀ lè dá ẹ mú. Ó wá lọ síbì kan, ó wá form, ìwọ náà wá ń jayé, ó bímọ. Nǹkan tó ṣe fún ọmọ ẹ, tó bá ṣe fún ẹ lójú ẹ, ọ máa ṣe fún ọmọ yẹn. Nature ni o. Oh my God, ta ló ń gbọ́ mi? Nature ni, ó máa ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbà níbi ìbàjẹ́, kò mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀, kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀ yóò yá bó ló ti wà. O cheat nature ní nature. Tó bá cheat nature ara ẹ gangan, ara ẹ máa béèrè. Tí ara wa tá à ń wò yìí, tó bá ti cheat nature kankan ní ara ẹ, ara ẹ máa béèrè. O wá lọ cheat nature ní nature, o wá bìlì pé ìṣẹ̀dá ènìyàn ò ní bìwọ náà. O ti ń ṣi èrè, o ti ń ya wèrè. Kí ló ń ṣe people yìí náà? Ilé ayé má bí pé o máa ba tèèyàn kan jẹ́, o máa lọ scot free. Báwo ni Yorùbá ṣe sọ̀rọ̀ yẹn náà pé mi ò tiẹ̀ mú wí, but ẹni ọlọ́gbọ́n ni mo pè náà, ẹ má bá mi fọgbọ́n gbé nǹkan tí mò ń sọ yìí. Nígbà tó wà léwe, ọ̀fà irun wájú pàmò tí kàkọ́ ni ẹ́. Bó ṣe ń dalé ẹbí rú ló ń dalé ara rú, ló ń da kíní kan rú, ló ń dàdúgbò rú. Ó wá lọ́ọ̀bì kan, ó lọ pilẹ̀ síbẹ̀, ó lọ form síbẹ̀, ó lọ dàbí èèyàn gidi. O ò lè escape ẹ̀. Nature ni, nature ni. Ẹ̀sùn akébi tó wà pé máa ké ni òní ò ní understand. Ibi tí àwọn ọmọ ẹ̀dá ènìyàn wá bàjẹ́ sí ni pé tí ẹ̀san bá wá dé, ẹ máa wá ní pé ayé ń ṣe yín, ẹ máa wá ní pé nǹkan kan, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé yìí, má kọ́kọ́ máa rò pé ayé ń ṣe ẹ́. Má kọ́kọ́ jókòó pé kí ni nǹkan tèmi náà ti ṣe láì da Ọlọ́run tí mo fi deserve nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí? Ta ló ń gbọ́ mi? Kí ni nǹkan tí mo ti ṣe láì da Ọlọ́run o, tí nǹkan tí mo ṣẹlẹ̀ sí mi fi ṣẹlẹ̀ sí mi? Kò yá, kí ni nǹkan náà? Kí ni nǹkan náà? Ẹ́, kí ni nǹkan náà tí mo ti ṣe? Wàá máa bí Ọlọ́run bẹ́ẹ̀, torí kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sì tí ò ti dédé ṣẹlẹ̀ rí. Nature ni, natural ni. Àwọn ẹnìkan ti ń gbé ayé tipẹ́tipẹ́. Ṣe gbọ́ gbọ́ ayé pé ayé gan wọn ọ̀rí ayé kà tán o. Ẹnìkan ò lè sọ̀gbà táyé bẹ̀rẹ̀. Ẹ 19th century àwọn òyìnbó wá, kíní kan century láyé Fáráò àkọ́kọ́, láyé Ṣàngó àkọ́kọ́, láyé kíní kan kíní. Ṣé ń gbọ́? Oríṣàdá wà, oríṣàdá, ẹni tó rí bá ṣàdá wà o. Inú àwa tá wà láyé yìí náà, oríṣàdá wà nù. Àwọn ẹ̀dá kan wà ní ayé yìí náà tẹ́ pé lẹ́tọ́rà Ọlọ́run fún wọn ní agbára, kò síbẹ̀ lè tákù agbára yẹn tó fún wọn, ẹ lè tampa inú àwọn. Ọlọ́run fún àwọn ẹnìkan ní agbára ọ̀rọ̀, Ọlọ́run fún àwọn ẹnìkan ní agbára orin, Ọlọ́run fún àwọn ẹnìkan ní agbára ẹ̀fẹ̀, agbára ìlú. Àwọn ẹnìkan wà sẹ́ẹ̀, irú ẹ̀ ní Saheed Òṣùpá. Mi ò ń pò polówó Saheed Òṣùpá, àbàmì ẹ̀dá ni. Ó ń fi orin ṣe wàásù ní ẹ̀dá tiẹ̀ tún dá yàtọ̀, tẹ́lẹ̀dùmarè dá òun tún yàtọ̀. Àwọn ẹnìkan dẹ̀ wà, oríṣàdá ni wọ́n. Bẹ́ẹ̀ bá ṣe ń lé wọn síwájú, àwọn alẹ́ wọn ọ ti lólóògùn lọ ọmọ Saheed yẹn, wọ́n ti lé mèrè, wọ́n ti lọ ọmọ àjẹ́ ni. Kò ń sọmọ mi, kò ń sọmọ àjẹ́. Inú re ni, inú re ni. Tó bá ti nínú re, tó dẹ̀ ń tẹ̀lé ìlànà Olúwa, tó bá tèèyàn jẹ́, tiẹ̀ ò ní bàjẹ́, ò lè escape ẹ̀. Tó bá dẹ̀ kó ti bá tèèyàn jẹ́, ó ti jẹ́, ó kẹ́sẹ̀ lé nǹkan ní nǹkan. Wọ́n ní pé tíyàn bá máa jẹ òkínkógún, ìtànkítàn ló máa kó máa pàtàkítàn lóòótọ́ o. Yorùbá náà ló tún wá sọ pé bá lọ bá lọ, àbọ̀ á bọ̀. Ìtànkítàn tó pa fún àwọn ọmọ ọlọ́mọ tó fi jẹ ogún bàbá wọn, ìwọ máa lọ o, àbọ̀ tó bá máa bọ̀ máa dé sórí àwọn ọmọ ẹ. Mò ń bọ̀ o, mi ò tí ì dé.
Nature, ìṣẹ̀dá. Ọ̀rọ̀ tó gùn ni.